Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bùtẹ̀ tí ń wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Tìbẹ̀tán tún ti dé o pẹ̀lú àwọn àlàyé rẹpẹtẹ nípa religion nílùú Áfíríkà, àwọn ẹ̀sìn. Wọ́n ní Kìrìsìtẹ́nì òun ló gbolè tó gbọ̀lẹ́ jù o. Ibẹ̀ ló ti lè make owó gidigidi gan, nítorí pé wọ́n ṣàlàyé, wọ́n yànnàná everything bó ṣe jẹ́ nínú Bíbélì, pé Olúwa gan sọ pé òun ò kọ́ ilé tí wọ́n fọwọ́ kọ́. Tẹ bá dẹ̀ rí pé lóòótọ́ àwọn alàgbà yìí tí wọ́n máa ń gbàdúrà, tí wọ́n máa ń ṣe sermon ní àwọn churches wọn, wọ́n máa ń sọ, even ó wà ní Bible, ó ní "The temple of God is your heart." But wọ́n máa ń kọ́ temple ńláńlá, temple ńláńlá, torí kò sí kankan náà people tí ò jẹ́ billionaire nínú iṣẹ́ yìí. Kí ni iṣẹ́ tó wà nínú iṣẹ́ Olúwa tí everybody di billionaire? Bàbá fúnra òun náà ni bàbá yìí ń sọ pé bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀sìn Olúwa, gbogbo iye owó tá a gbà, ìdá mẹ́wàá, èèyàn ló ń ná, kò ń ṣọlọ́run ló ń ná o. Òun ni bàbá yìí ti ṣàlàyé o. Nínú fọ́nrán yìí náà, ìgbà tẹ́ bá lọ wo comment section, mo wá lọ wo comment section fọ́nrán yìí, mo rí oríṣiríṣi táwọn èèyàn ń béèrè. Òun lè kàn wá béèrè pé ẹ jọ̀ọ́, please, which religion can you do without money? Gbogbo religion owó ni. Bò orin yẹn máa kọ́kọ́ wá. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, àlàáfíà táyé fowó wá. Tó bá tẹ́rì sí wàá mọ̀ pé kò ṣe ọ̀fẹ́ ni rárá. Gbogbo àwọn tó ní, everybody is a billionaire, because Jésù gangan gbà tí Jésù wà láyé, Jésù gan ṣe billionaire. Àwọn bàbá yìí ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu ẹ bàbá Tìbẹ̀tán, because bó ṣe wà ní Kristẹni náà ló wà ní Muslim. Ìdílé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ibi tí wọ́n ti jáde ọ̀tọ̀ọ̀tọ̀, bọ̀ nǹkan tó rànjú mọ́, everybody di billionaire ní ẹni. Ẹ jẹ́ àjọ gbọ́ lẹ́nu bàbá Tìbẹ̀tán.
Lẹ́yìn bàtà wà mọ̀rọ̀ church ilẹ̀ ń sìn, fraud tó wà church ju church lọ ń sìn, torí ogun lé la fi lọ sí mọ́sálásí, torí ogun tí a bá nídìílé wa la fi lọ sí church.
Church.
Ogun tó wà wà ní mọ́sálásí ń sìn, ó ti ju ti church lọ. Ogun tó wà ní church ń sìn, ó ti ju ti ilé lọ. Owó tí wọ́n dá ní Redeem, ti Redeemer ni. Àwọn ní Redeemer, the first 20 person there, the first super five, who tag them super five? Èló náà mú bẹ̀rẹ̀ Redeem tó fi jẹ́ super five? Bọ̀dọ̀ kún fẹ́ rẹ́ àwọn èèyàn jẹ, wọ́n dẹ̀ ti ń rẹ́ àwọn èèyàn jẹ, torí àní dáwó yìí padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ gbé nílé tí wọ́n fọwọ́ mọ́. Ó ti yọra ẹ̀ kúrò ní jìbìtì tó wà nílẹ̀ yìí with the right up. Ó ti yọra ẹ̀.
Wọ́n ta kanu Bíbélì.
Bẹ́ẹ̀ ni, ó ti yọra ẹ̀. Gbogbo owó tó wà lákàntì till six òun rèé. Ó sọ fún wa pé sà, nǹkan tó pọ̀ ní o. Muslim, Christian, babaláwo ló yẹ kó máa lọ.
Bàbá tí bẹ ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni sà.
Ká bọ̀wọ̀ forúkọ rẹ.
Ọlọ́run kọ́ ló dá àdúrà. Ọlọ́run kọ́ ló dá mọ́sálásí o. Ọlọ́run kọ́ ló dá church ilẹ̀ o. Even in the Act of the Apostle 10 bí báyìí náà ti sọ pé because there is one mind in these people, agbóúnjẹ fún wọn láàárọ̀, wọ́n dúró dalẹ́, wọ́n dúró dà wọ́n tó kù. Ó ní there is Christ like in them. Ìwà Kristi wà nínú àwọn people yìí. Ibi tá a ti gbọ́ Kristẹni nìyẹn. Àwọn Adébóyè, ilé babaláwo, ilé onífá, ilé gbogbo oníkíní làwọn Oyèdèpò, Abíára, àwọn Túndé Bákàrè, eégún náà gbé ńlé wọn, gbogbo wọn yẹn, àwọn náà ló ń sásábẹ́ church lẹ́ni. Tí Bákàrè bá wà ní ìdí ní Muslim tó ń bí sí, kò ní lè débi tó dé yìí, torí ó easy láti fi Kristẹni gbá àwọn èèyàn lójú nípa revival, 40 days revival, 24 hours with Christ, 100 days with Judas. Ìtòdè rẹ̀ ṣé mo rántí pé àwọn tó pín handkerchief láyé ọjọ́ yẹn wọ́n sí mọ́. Kí lorúkọ máà nìkan wà tí ó lọ fi secretary ẹ̀ tó rí mọ́nú pẹpẹ tó pa síbẹ̀, Ayọ̀rìndé, tó bo mọ́nú pẹpẹ, ó fẹ́ blow, ó fẹ́ tóbi, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, but this ó ti wà ní ìdààmú. Prophet Babangida, gbogbo ẹ̀, everybody, ojú ti là á ti rí gbogbo ẹ̀. So automatically àwọn ìkan ló kó Muslim jọ wọn, nítorí Muhammad, èèyàn bíi tiwa yìí náà ni. Jésù, wọn ló bọ́ ara ẹ̀ sílẹ̀, ògo tọ̀run yẹn ó bọ́ lẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a rí kà. Ó ló mú àwọ̀ èèyàn, ó mú wọ̀ láti wá parí iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ wo ló wá parí? Wọn nítorí wọ́n máa fẹ́ nìkan rúbọ fún wa. And when you look at the book of Isaiah 9 6, 7, 8, 9, 10. Ó nítorí a ó bí ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà ní èjìká rẹ̀, ọba ọmọ aládé àlàáfíà, olùdámọ̀ràn. That's Jesus Christ. Nígbà tó dẹ̀ tó wá dé ní Luke, àwọn èèyàn tún lè pa ẹ̀, wọ́n wá ní kí ìyá ẹ̀ kó gbé kúrò níbẹ̀ ò, torí kí Herod má bàa pa. Nígbà táwọn amòye wọ̀nyẹn wá, wọ́n ní ọ̀tí tí wọ́n bá sọ fún Mary pé gbé padà wá tí ọ̀tá ẹ̀ bá kú tán. Ṣoṣo ti yẹn ń sìn.
Àgbọ̀yé sà.
Nígbà táwọn amọ̀rọ̀ church ilẹ̀ ń sìn, fraud tó wà ní church ju church lọ ń sìn, torí ogun lé la fi lọ sí mọ́sálásí. Torí ogun tí a bá nídìílé wa la fi lọ sí church.
Church.
Ogun tó wà ní mọ́sálásí ń sìn, ó ti ju ti church lọ. Ogun tó wà ní church ń sìn, ó ti ju ti ilé lọ. Owó tí wọ́n dá ní Redeem ti Redeemer ni. Àwọn ní Redeemer, the first 20 person there, the first super five. Who tag them super five? Èló náà mú bẹ̀rẹ̀ Redeem tó fi jẹ́ super five? But wọ́n fẹ́ rẹ́ àwọn èèyàn jẹ, wọ́n dẹ̀ ti ń rẹ́ àwọn èèyàn jẹ, torí àní dáwó yìí padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ gbé nílé tí wọ́n fọwọ́ mọ́. Ó ti yọra ẹ̀ kúrò ní jìbìtì tó wà nílẹ̀ yìí. With the right up, ó ti yọra ẹ̀.
Wọ́n ta kanu Bíbélì.
Bẹ́ẹ̀ ni, ó ti yọra ẹ̀. Gbogbo owó tó wà lákàntì, àwọn ló lè sign. Then ní ọ̀dọ̀ Sanwó-Olú náà ní Aláùsá, it's still the same thing, 150 million, 150 billion. So automatically, so ìbámu tún dé church, but church tó dé ń sẹ́ wá wo jìbìtì tó wà mẹ́. Jeremiah 1, ó ní láti inú oyún lòún ti dá yín àsòwòlì àríran. Àríran náà wà ní Muslim, àríran náà wà ní, ó wà ní babaláwo pàápàá. Ó dẹ̀ tún wà nínú church. But nísìnyí, nígbà tí wọ́n da gbogbo ẹ̀pọ̀ tó dàrú tán, wọ́n wá sọ fún bàbá yẹn, sọ fún wọn ní John 14, John 15, ó lèmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Dẹ́nu lè tó sọ pé èmi ní ìmọ́lẹ̀ ayé. Ó tún wá ṣàlàyé pé èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Kí ni Jésù wá sọ̀rọ̀ nípa ẹ̀? Jésù wá sọ̀rọ̀ nípa ìfẹ́. Ṣé ti yẹ?
Àgbọ̀yé sà.
Ìkan tí Jésù wá fún yẹn nípa kíni? Nípa ìfẹ́. Ní tó bá ti nífẹ̀ẹ́, ó ti borí gbogbo everything. Ẹni tó bá fẹ́ràn, ó lè ronú kú sí. Rẹ bá wọ àwọn politician wa lẹ́ni, àwọn governor, àwọn gbogbo ẹ̀ tó bá fẹ́ wọlé yẹn, Jésù, wọ́n pa 300 èèyàn dàní, wọn rí wọ́n ti sáwọn èèyàn rí ẹ níta lè fẹ́ govern. Ṣé báwọn kan ló kó Boko Haram wá in the name of Islamic? Nígbà tẹ́ bá kó àwọn èèyàn, tẹ́ ṣọ́ọ̀fọ̀ wọn lẹ̀, tẹ́ ń gé wọn lọ́rùn, tẹ́ ní bísí láì ẹ jọ sá, where is God in all those things they are doing? Ẹ ṣèwádìí àwọn tèkó ń sìn, wọn á yọra wọn. Àwọn Muslim yẹn yàtọ̀ sí tiwa. Ṣebí Koran náà ló gbé dání? Ṣé ti yẹ yín sìn?
Àgbọ́yé.
Then ti Christian, wọ́n ti wọ church gbé wa, wọ́n ṣe ti bí wọ́n ṣe tọ̀hún. Then ẹ ṣe porúkọ Jésù gbàtẹ́ bá mọ̀ ọ́, ẹ porúkọ Jésù, torí wọ́n ti fi nǹkan gidi lé wa lọ́wọ́, àwa la kọ́. Tójò bá ń rọ̀, that was a day tẹ́nìkan wà níbí, ó bímọ lọ́sípítù, ọmọ ọ̀jọ́ ni tó ń gbẹ̀bí. Sọgbà tó máa yá, ní daddy, ọ̀sán lọmọ yẹn bímọ, ẹ̀jẹ̀ yẹn ń yá jù. Wọn ókè, lọ fi toilet, lọ fi tissue kó fi kan ẹ̀jẹ̀ yẹn, kó máa mú bọ̀. Then kíní kan wà tí mo jó tó wà mí báyìí. Ok, mo ní kó tẹ̀ dání, ó tẹ̀ dání. Mo bu kí nítorí mo kàn bu powder yẹn sí. Mo ní kó pè wọ́n lọ́hùn, ẹ̀jẹ̀ ti dúró. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
Then tójò bá fẹ́ rọ̀ bí ìsìn, ó ní àwọn ewé méjì kan tí mo lè já, máa fàtàrẹ sínú ẹ̀, máa wá di aṣọ funfun, máa di aṣọ àkísà aṣọ, máa fi kọ́, máa fi dì í. Látẹ̀gùn bá ti ń fẹ́, òjò yẹn lọ. Then níbo ló wà nínú Bíbélì pé Ẹ àrẹ wọn tójò bá fẹ́ rọ̀, wọ́n kọ́ sí Bíbélì báyìí?
ẹ lè ṣerú ẹ̀?
No. Ó ní mo ti wá, ó ní ẹ lo ewé àti egbò fún medicine. But Adébóyè ò jẹ́ mọ́sí, ó dẹ̀ ti lórí. Oyèdèpò ò jẹ́ mọ́sí, ó dẹ̀ ti lórí. Chief Imam ò jẹ́ ẹ̀sìn, ó dẹ̀ ti lórí. Wọn náà dúró de àwọn lẹ́kùn lẹ́yà lọ́jà ń sìn pé ẹni tó bá wọ sùtánà lọ ra, tó lọ ra tùràrí àbó, tó lọ ra asín, tó lọ ra ọ̀gá, kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Are we on the same platform? Òun yàgbẹ́ ẹ̀jẹ̀, wọ́n gbé efinrin fún ẹ. Okay, the most important, very powerful oògùn kan ń sìn, mo fẹ́ fún Nàìjíríà, mo dẹ̀ ṣe máa fún wọn, which is
Ó yá sà.
Epsom salt, Epsom salt tí wọ́n fi ń wẹ̀ téèyàn bá sick.
Tó máa fi ń ṣíra.
Bẹ́ẹ̀ ni, méjì. Then àbèrè again, àbèrè.
Àbèrè yẹn náà.
At the same àbèrè.
fún Kóòkì.
Bẹ́ẹ̀ ni, wàá tún lọ, á jẹ́ 24. Wàá da méjèèjì sínú ike, wàá da half a bottle ìgò ọsàn, ìgò omi ọsàn wẹ́rẹ́.
Wẹ́wẹ́, ok.
Wàá dà sínú ẹ̀. So tó bá ti dà sínú tán, wàá tún measure the same pure water, ordinary water, á tún jẹ́ the same thing pẹ̀lú ọsàn wẹ́rẹ́ yẹn, wàá dà sí. So tó bá ti wá dà sí tán, bó ka Psalm 6 sí, kò sí problem. Bó nà ó sókè pé Olúwa jọ̀ọ́ o, ẹ ìwọ ló dá fẹ́fẹ́, ìwọ ló dá gbogbo ẹ, yẹ kí kinní tó wà lọ́wọ́ mi ṣiṣẹ́ o, àṣìṣe àbí kò yẹ? Wàá wá tọ́jú ẹ̀ overnight. Tó bá ti tọ́jú ẹ̀ overnight, wàá wá lo half a shot láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́. Tó bá ń dájí tọ̀ lẹ́ẹ̀mẹ́ta tẹ́lẹ̀, onítọ̀ lóru mọ́.
Ṣóun ni bàbá yìí ti wá ṣàlàyé gbogbo bí gbogbo ẹ̀ ṣe jẹ́ báyìí. Ẹ wò ó, ẹni tó ń sin Ọlọ́run, Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sìn òun. Everybody ń cash out ní kíní ni ká wá òótọ́ ọ̀rọ̀ ká sọ fúnra wa. Everybody ń cash out ni, torí tó bá jẹ́ pé bọ́n yẹn máa ń júwe pé ọ̀run tó bá débẹ̀ kò sẹ́kún mọ́, kò sóṣe mọ́, kò sí nǹkan kan mọ́, kí ni gbogbo wọn di billionaire lórí ilẹ̀ ayé fún? Maserati tí oní drug ń lò làwọn náà ń lò, Maserati tí àwọn presidential ń lò, táwọn minister, àwọn honourable tó jí owó ń lò, òun làwọn náà ń lò. Oníkálukú ti lé heaven wọn ní ayé yìí. Gbogbo heaven film trick yẹn, Ọlọ́run nìkan ló yé. Ẹ wo, èmi ò mọ nǹkan tí mo lè sọ sí mọ́. Please don't forget to subscribe, like and share. Ẹ fi opinion yín sínú comment bẹ́ẹ̀ bá ṣe rò.